Wé láwà ní àdẹni tí
Lákìlákì dábàá yẹ kúlù.
Ah, gbogbo ìgbà láyé là á máa sọ.
Ṣákìrán lákìfìlà tó yí.
Gẹ́gẹ́ ní ká dúpẹ́ fún bàbá àgbà wa, bàbá àgbàlagbà jì.
Wájàzá kìlá wà ní.
Amú tí gbogbo ayé ti ń mú mi, ọlọ́njọ́ ìjà ni wọ́n ṣe àwọn asán lẹ́sàn.
Khayra al-jaza.
Ẹ̀san olóore ọlọ́mọṣẹ́ àsán lékè wa.
Daiman arju min Allah.
Gbogbo ìgbà náà làwọn náà ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Binabi badiu diyahi.
Ọwọ́ náà nẹ́bí wa Muhammad.
Fadilahu wal auna minhu.
Àti ilé kéwú wa àtàwọn àfọ àwọn náà ọlọ́mọdé àparẹ́ máyé lára.
Laki min duni intiha.
Ilé kéwú náà ọlọ́mọdé májò parẹ́.
Waghfiranna li abwajiya.
Bàbá wa gba ìwọ́n sì ṣiṣẹ́ ní Yusuf Alẹ́ ọlọ́mọdé àwọn àforíjì wọn. Bàbá àgbàlagbà jẹ́ Ọlọ́run ṣàlékún kẹ́ wọn.
Thumma diko.
Bákan náà bàbá wa wọ̀ bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ ṣe ní kò ọlọ́mọṣẹ́ bá àfọ̀rún káwọn náà.
Khaliki ọba sama.
Ọba oríkẹ́ mọ́ṣẹ́ bá ṣèkẹ́ fún wa.
Salli sallimu.
Ìkẹ́ Ọlọ́run.
Ala nabi Muhammadin wa alihi.
Ọba wa àgbẹ̀ bá fọdí láti ṣe àlàyé ni mo.
Wasabihi at-tayyibin.
Túbú tó fi fi ilé ìsàkíyàn láti sèwéyàn.
Wa alihi ali hidaya.
Ọba wa àgbà fọdí láti ṣe kàámẹ́dùn lẹ́bí.
Wasabihi at-tayyibin.
Ọlọ́mọṣẹ́ àjẹ́ kí ẹ̀mí àlàáfíà bàbá gùn pẹ́.
Àmín.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم وبارك على سيدنا ومولانا محمد
Sallallahu alayhi wa sallam.
نور الدارين وروح الكونين ووارث الثقلين وإمام الحرمين الشريفين وعلى آله وأصحابه وسلم.
وأشهد أن الله لا رب غيره وأن له في الخلق نفعا والضرا.
Torí àfẹ́ kí ìjókòó yìí kó káramẹ́kù mo lè wà yìí ẹsẹ̀ nígbà ọ̀nà lórí ló wà. Èmi anàlá orílò àni òtílà àlékún ọkọ̀ tí n bá ti kí ẹ̀yin àgbàlagbà yìí ó dàbí ọ̀rọ̀ ti bù sí. Àwọn àfọ àwọn alápapọ̀ ń kalẹ̀, àwọn ìmáàmù ìmáàmù lójókòó, ìmáàmù ládùúgbò yìí, gbogbo àwọn àfọ àwọn àní Ọlọ́run jẹ́ kára gbogbo yín pẹ́.
أمرت جهاتي في هواك ولا أرى
Ẹjọ́ ní wọ́n mú kọ wọn kí n dá ọkọ wọn.
سواك وما لي عنك ما عشت مصرف.
Àṣì Abdulgani kò nídìí àwọn fún wọn sọ onímọ̀gbó Ọlọ́run jẹ́ ká rí i pẹ́.
آمين. فزد في تجني حيث شئت فإنه
Bàbá wa Allahu Latif.
سواك وما لي عنك ما عشت مصرف.
Al-Imam Ibrahim Abdallah ẹ bí fó díẹ̀ mo gbádùn ẹ kíra ẹ délẹ̀ délẹ̀ yẹn yẹn. Bàbá wa Imam Alhaji Abdulrafi Ọ̀làdìmẹ́jọ Ọlọ́run járe bẹ́ẹ̀.
وأوسط جمالا ليس في الخلق مثله.
Sheikh Murtada Olósùn Hayakallah làkúnmọ̀lẹ̀ fáàrù afawa Abubakar Sọ́yìnbó Àníwá barakallahu fikum. Wá kí àwọn àwa wa àṣìṣe lórí rọ alẹ́ àrígbájì ẹ̀yin jahabis gbogbo yìí mú kí lẹ́ẹ̀kan náà. Wọ́n kí sàmánu pírẹsidẹ́ǹtì yẹn fún tèkó yìí, Alhaji wa Mustapha Sego Ajagungbadé wa alálùbáríkà yìí, Ọlọ́run jẹ́ mi yóò gùn.
Amina.
Ẹ ní ṣubú.
Àmín.
Ó kàn yín náà ló fi kàn yín. Ẹ̀yin ló kù ni lè fi débẹ̀. Ẹ nífẹ̀ẹ́ nira lò ó.
Àmín.
Ọlọ́run ni máa ń yàn sóyè. Kọ́lá yẹn lè rú fún rẹ̀. Kọ́lá yóò tún ṣú ọ̀fun gan lọ́dọ̀ gbogbo èèyàn. Àmọ́ lọ́dọ̀ Ọlọ́run lè má ṣú ọ̀fun.
Allah.
Ǹjẹ́ ọ̀gá náà ti ṣú ọ̀fun yẹn lọ́dọ̀ Ọlọ́run? Kò sí bó ti lè ṣú ọ̀tọ̀ lórí ilẹ̀ yìí, kò ní ṣú ọ̀. Kọ́lá tó bá kọ̀ láti wà débẹ̀ náà, káàtẹ̀ ló ṣú ọ̀gá pé ó dáa, òun láfẹ́, ó lè kú. Tí ò sí tí ó ṣẹlẹ̀, ọ̀lẹ́ ìmúlò. Ó lè kú tí ò sí tí ó ṣẹlẹ̀. Àmọ́ ó kàn yín lọ́dọ̀ Ọlọ́run tó fi kàn yín láyé bí.
Allah.
Bá ṣe wá kọ́ tó fi kàn yín o, gbogbo nǹkan tí máa ń kàn yín lábẹ́ rẹ̀ tẹ́yìn ó sunkún sí ọlọ́mọdé ó kàn yín.
Àmín.
Wọ́n láyé gbà mí, ẹni tó kàn wá gáràjì tí kàn ń gbowó tí ò ní kéèsì tí ó rò tẹ́ pé nítorí bá rí náà ní jẹ, ó ní ìsinmi jẹun tó ju èlọ. Tí ó máa gbádùn, tí ó kọ́lé tẹ̀ ní mọ́. Nígbà tí a bá rí tó bá pọ̀ sí ilé rẹ̀, ah, Saheed, Saheed, òun jó owó wa, tí wọ́n ló nílé wàláì. Tí ọba wa dúró yè, wàláì gbogbo léwu, ó lè fi wà rẹ̀. Ó kàn yín ní lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run wa ni kó kàn yín láyé ń bí. Gbogbo tí mo wá kàn yín lábẹ́ oríire, téyìn ó sunkún sí, torí bá a ṣe lọ́wọ́ ọ̀tún láń dòsì. Tẹ́ ẹ bá ronú pé kíní kan kàn yín, wọ́n jẹ́ ojú pé fóònù yín sọnù, bàtà yín sọnù lọ.
Àmín.
Gbogbo tí ó ṣe yín tẹ́ fi regret pé kí ni mo jọ yìí gan sí, Ọlọ́run má jẹ́ ó ṣe yín.
إنما قولنا لشيء إذا أردناه أن نقول له كن فيكون.
Bá a ti wí fún yín o, yóò rí bẹ́ẹ̀ fún yín o lójú. Àárín yín pẹ̀lú MC kò wá ní dàrú.
Àmín.
Torí àárín ẹ̀yin àti MC ò dàrú àtòhun débẹ̀. Ẹ tún àárín ẹ̀ ṣe, ẹ tì ń báyìí. Wọ́n máa ń fa nǹkan náà ni. Èmi ò ní bìlífù nínú ká má fa nǹkan. Ẹni tó bá wáyé tó lọ́wọ́ tí ó bá lóun ò ní fa nǹkan, ó ní jẹ́ nǹkan. Bẹ́ẹ̀ tí jọ fáwọn tẹ́ ẹ fi débẹ̀ gbogbo ẹ tẹ́lẹ̀ mi bá ń sọ lẹ́yìn tí ó da àárín ẹ̀yìn àtẹ̀mísírú ẹni wá láíláí yìí ẹ̀ máa fi MC gbòkun lọ́wọ́ mi mọ́. Ọ̀gá mi ni tẹ́lẹ̀, èmi náà dọ̀gá nísìnyí. Òun náà àwọn kan lọ̀gá rẹ̀ tẹ́tẹ́lẹ̀. Níjọ́ tó ń wà ń bẹ̀, èmi ò fún problem. Èmi náà débẹ̀ nù, òun náà lè fún problem.
Allah.
Ẹ jẹ́ kó máa dùn lọ, bó ṣe ń dùn láti lè yẹ kó máa dùn lọ bẹ́ẹ̀. Ìka ẹyọ kan ò lè dá aṣọ fọ̀. Bí MC ṣe wà, ó lè ní experience tó lè fún yín, bẹ́ẹ̀ sì jọ pẹ́ńdẹ̀ tó wà ṣẹ́gun báyìí kò ṣe, ó ti yẹ, báyìí kò ṣe. Kò sáà tẹ́yìn ogun náà tí ò ní sọ. Kí là ń torí ẹ jà sí? Ilé tẹ bá kára jọ sọ yẹ́nyẹ́, torí tẹ́yìn bá padà dé Àbújá tán, nígbà tẹ bá lò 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 dáadáa bí ẹ̀mẹ́rin, mo fẹ́ kẹ́yìn jẹ́ lẹ́ẹ̀mẹ́rin. Bẹ́ẹ̀ ni, wàláì tàláì, bó ṣe wù mí nìyẹn, ẹni yìí dáa gan. Bó làbárí yín, làbárí yín dẹ̀ wù mí lórí, wù mí lórí gan. Ẹ̀yọ́ lọ́wọ́, ẹ jókòó ẹ̀ tẹ̀ dágbóru, kò tí ẹ̀ jọ pé ọ̀gá ńlá yẹ́nyẹ́ ló wà níbí. Ẹ̀jẹ̀ farabalẹ̀. Ẹ̀ tún dráìfù wọlé fúnra yín ni. Wọ́n á ṣe bí ẹni tẹ́ pé wò jẹ́ bí PRO, PRO, PRO àwọn alukoro àwọn onímọ́tò. Ẹ̀ ṣe bí ọ̀gá ẹ̀ dálẹ̀ rú. Ọmọ ẹni Ọlọ́run ni. Abájọ nǹkan tó ń tẹ̀lé lára yín nìyẹn. Mo bẹ̀ Ọlọ́run fún yín. Mo bẹ̀ Ọlọ́run fún yín. Mo bẹ̀ Ọlọ́run fún yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run fún dàkún. Ẹ jọ̀ọ́. Mo bẹ̀ Ọlọ́run fún yín. Ọba tó ní déédéé kó bá yín ṣe jálẹ̀.
إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون.
Mo á bẹ̀ gbogbo àwa, mo ń bọ̀ sọ̀rọ̀ ọ̀gá kejì. Torí wọ́n ti ń dábọ̀ ilẹ̀ kan, wọ́n sáré náwó sí wọn lẹ́gbẹ̀ẹ́ wọn. Aláàjì wa Sulu authority, mo máa ń gbọ́ authority. Authority yẹn kì í sọkọ lásán o.
Authority yẹn ó ń ṣiṣẹ́ ni o, ó ń act ni o. Bàbá èwe, àárín yóò ní dàrú.
Àmín.
Ẹ lóko lọ́dọ̀ Ọlọ́run lẹ́bí lóko lórí ahọ́n àwọn èèyàn. Àwọn tí ń dákọ̀ Sego ní ń dákọ̀ Sulu authority. Gbogbo ní tí ó ṣe yín tó fi ní kò ní bá gáràjì mọ́, ẹ máa lọ fún lówó lé. Ọlọ́run níjó ṣe yín.
Amina.
Àwọn ni godfather for anybody. SA to the president of sports. Ah, èyí náà á jókòó jẹ́jẹ́ báwọn. Ọlá tó pọ̀ Ọlọ́run tó dá yín sí.
Àmín.
Wọ́n á kí gbogbo àwa mò ń bọ̀ wá o, ẹ̀rọ Alájí Jamiu, gbogbo àwa tá a jẹ́ union. Irú ìjòkó báyìí náà ni màá pa wá pọ̀ tá a fi máa pàdé. Ọlọ́run níjà sọ̀fọ̀.
Amina.
Ẹ̀yin náà ṣe kójọ kan sẹ́gbọ́. Ẹ máa sọ̀rọ̀ ìjọ kan, ẹ máa sọ̀rọ̀ ìṣe ọ̀kan, ẹ máa sọ̀rọ̀ ìtúká, ẹ máa tún gbogbo nǹkan mẹ́ta láàrin àwọn ọ̀gá sí. Àárín MC àti Sego, ẹ má jọ dàrú, ẹ má jọ bàjẹ́. Ọlọ́run sì ní jọ bàjẹ́.
Àmín.
Mo kí Aláàjì wa Erin Fọlámi, Aláàjì Jamiu Àṣàbí, Àṣàbí Èkó, orúkọ tuntun nu Àṣàbí Èkó, ó ti wà tipẹ́, pátá ńlá fẹ́yàn ńlá, Sego ní pátá ńlá fẹ́yàn ńlá. Wàhálà pátá ńlá ní lóòótọ́. Aláàtàlẹ́ èmi kẹ́ padà rí pé bẹ́ẹ̀ ní lóòótọ́. Àbí ẹ̀kọ́ ni Aláàjì wa Muhammad Jamiu Erin Fọlámi, Ọlọ́run wọlé àwọn àgbàlagbà tó lè pè, Ọlọ́run jẹ́ mi yóò gùn.
Amina.
Bàbá ọlọ́mọ àgbà ni, Ọlọ́run ṣàlékún orí yín.
Àmín.
Ẹ ní mọ àpàrà sí aburú.
Amina.
Kí gbogbo àwọn bàbá wa lápapọ̀ níkàlẹ̀, mo sì kí bàbá ọlọ́mọ náà, àfàwà Samsudeen Samlari, Samlari, Ọlọ́run gbàdúrà rẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ ni mo kí ìyá ọlọ́mọ náà, mo sì kí àwọn ìyá ìyá ọlọ́mọ lápapọ̀. Sẹ́ẹ̀rí mo ti dúró yìí, gbogbo ayé ní wò mí, gbogbo ayé ní ọ̀rọ̀ wa fà ó ní agbára. Ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ dókítọ̀. Èèyàn lè wọ tíátà gbà mí kó pàdé ẹni tó wà tẹjọ́ ń jà lẹ́yìn pé òun ló sì ṣiṣẹ́ lára rẹ̀, wọn ò bí ìdá kó mọ̀ ṣiṣẹ́, nítorí pé iṣẹ́ tó gbà ní kó ṣe kí ni o, kó ṣiṣẹ́. Ẹni tó wà àtàwọn ará ilé yín jà, tó bá gba káàdì tó fẹ́ rí ọ gẹ́gẹ́ bí dókítà tí ó wò sàn, wọn ò bí ọlọ́kọ́ mọ́dà lóhùn. Gọ́ọ̀mẹ̀ntì wọ́n lè sáàkì ẹ̀. Iṣẹ́ táwọn àgbà iṣẹ́ Ọlọ́run ni. Iṣẹ́ Ọlọ́run ni ẹ ìyá ìyá Ọlọ́run ni. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ bá rí ká ọmọ, ẹ jẹ́ ẹ bá rí ká ọmọ, Ọlọ́run wò, Ọlọ́run á dá sí i.
Àmín.
Ẹ̀yin òkè ẹ̀ gbọ́ tẹ̀síìrì ayẹyẹ. Iṣẹ́ táwọn afa àgbà bíi dókítà ni. Tí èèyàn bá jókòó nínú ibi tó ti ń dáhùn ẹ̀ lóhùn, tẹ́ni tí ń bínú sí bá wọlé, yóò pa bínú tìǹà, yóò kọ́ ṣiṣẹ́ ti ara rẹ̀. Tábà parí iṣẹ́ òun tán, wọ́n lè wá padà máa ṣe kí ni o, wọ́n lè máa jà lọ. Bá a bá ti rí nu. Gbogbo alùpùpù náà ló mọ ti ń ṣẹlẹ̀ lágbàáyé. Ẹ bá pẹ̀lú wa sínú ìjókòó yìí, ẹ ẹbí Ọlọ́run wà ní kí ló kan tiẹ̀ níbi iṣẹ́ tó fẹ́ bẹ̀ ọ́. Bí nǹkan ní kí wọ́n á sọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì ni, èmi ò lọ wàláhì lọ ṣọ́ọ̀ṣì. Èmi ò lọ ṣọ́ọ̀ṣì tí lọ sọ̀rọ̀ ńbẹ̀. Èyí ní bá wọn pàtẹ́wọ́ ni. Èyí sọ fún ọ pé ẹjẹ́ àjọ máa kírun. Àwọn aláwọ̀ gbà ọ̀tẹ̀ wọn sáà ní nà mí. Àwọn àti fọwọ́ mọ́lẹ̀ àwọn náà mú tiwa gbó lọ́wọ́ wọ́n wà fà láàrin ìyàwó ẹni àtú ni kò ní wàhálà nu. Dákun díẹ̀ díẹ̀ ẹgbẹ́ kan. Bẹ́ẹ̀ ni kí ló ṣẹlẹ̀ ló yà bò. Àwọn láàrin ìyàwó àtú bẹ́ẹ̀ lọ. Ní sinna àwọn náà máa display Ẹ nínú pàfà ìlú ọmọ. Ṣé wọn àrùn kan ṣe láyé? Ìrọ̀lọ́mù kan ṣe náà. Tètè òjíṣẹ́ fọlọ́ bá gba ìtí ẹ̀ ní sinú ọ̀mùtí. Ìrìnàjò kọ rẹ̀ mọ́. Ọmọ líle náà ní sóògùn ayé líle. Táwọn kò bá jà fáà náà ní táwọn kan bá jà fáà tàbí rìn street. Àwọn àtàwọn sẹ́gun àjọmọ̀ pàdé náà kí ló wá kùn sẹ́gun ẹ̀ kí ló wá kùn ẹ̀.
وجفنك نبال وشاؤك مسبل.
Mi ò fẹ́ kó lọ, mi fẹ́ kó lọ tì púpọ̀. Mo fẹ́ kó lọ fà, mo tún bọ̀ wá jọ mí. Yóò yẹ jọ dùn mí. Owó ẹni tí ń bẹ́lẹ̀ náà, ọba tó ní ẹ̀san yóò ṣe tó bá ṣe.
Amina.
Ọba tó ní kí nǹkan bàjẹ́ yóò bà tó tọ̀ náà jẹ́.
Àmín.
Èmi ò ní jẹ́rù kó mi ọ̀rọ̀ yẹn o, àbí erin fọlámi kó ba tiẹ̀ jẹ́ agbára lọ́wọ́ lọ́wọ́. Tiwa ni kankan wà lè rọ́ọ̀lù àṣàfà. Bàbá bẹ́ẹ̀ ṣe wà yìí gbogbo yín ó kọ yín níjà lórí nẹ́ẹ̀tì ní ṣèlú mi lè pé mi jábọ̀. Èmi náà mo ṣàgbákò ayé wọ́n kò sí èrè. Mo kí gbogbo ẹni tó yẹ kí n kí, kódà mo kí ẹni tó kéré jù bí. Gbogbo yín làwọn afá kan kàwé àfáàlẹ̀ yìí náà kí yín ẹnìkan kan ò kéré ń bí. Èmi ò dàgbà jù mí èsì ní ìjù ẹnìkan kan ló ń bí. Wọ́n kàn gbọ́dọ̀ fún mi kí wọ́n náà ṣe lé èmi náà ṣe mí. Gbogbo yín làfà ẹ̀ tí bá ń kawó lọ́wọ́ lónìí ẹ bẹ̀rù ẹ̀, ó lè dánwò ní ó hó di ìdókòló la. Káwọn páàkì ká lè mọ yẹn wọ́n jẹ, ká fún wọn lówó tiwọn, ìka gbogbo eruku sáyé pọ̀ ni. Èmi èyí yẹn jẹ́ o, àwọn ọmọ kéwù mi àbí.
Akramakumullah.
Kódà owó tá a máa ń pa bó ní máa wà.
Ọwọ́ wa ni wọ́n wà.
Wàláì wọ́n lọ jẹun fúnra wọn bẹ̀ ni iye tó bá náà nìyí o. Síbẹ̀ kọ́ ni mo sọ̀rọ̀
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọwọ́ mi ló máa wà.
Èmi yé lọ bí owó. Ọ̀rọ̀ kẹ́sì sẹ́lẹ̀ jẹ́ òní bàtà lọ́dọ̀ àwọn Sam Larry àti kílókọ Namali wọn là gbowó mbẹ́. Wàláhì Sam Larry dà súnmọ́ bí la ilẹ̀ la ilà ìlà wà. Ìgbà náírà kan bẹ̀ kódà ìbọn mi bẹ̀. Sam Larry ẹ sọ̀rọ̀ torí Ọlọ́run. Kí lẹ́ni náà wọ́n ní kí ṣe? Sọ fún wọ̀wọ́sọ.
Wọ́n ní ká send account number, àdẹ̀ send ẹ̀.
Mi ti sẹ́ndẹ̀. Ẹ jẹ́ kí n sẹ́ndẹ̀. Sego Dagbare wa.
Ọkọ̀ àdúgbò àti yóò wà ládùúgbò múlẹ̀ fún.
Àwọn ẹsẹ̀ àtẹnujẹ o. Àìsẹ̀ ẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ sọ̀rọ̀ nǹkan nínú ọ̀rọ̀ Ọlọ́run kẹwàá gan. Àìsẹ̀ lẹ́bi. Mi ò mọ mi ń bẹ̀, àwọn ọmọ yóò sì mọ mi ń bẹ̀. Ìta bá lọ bẹ̀ náà ni pé mo kẹ́ a dá lónìí mo fẹ́ jíṣẹ́ gbogbo ayé. Ọlá àwọn ọmọkùnrin yìí ẹni Ọlọ́run ni wọ́n. Mo dẹ̀ ń ṣépè fún wọn lójú wọn. Wọ́n dẹ̀ sàmì nígbà tí mo mọ kankan pa nǹkan tí wọ́n ń ṣe. Mo bá àfa ṣe bójú gbogbo yín ni mo bá bínú wọbẹ̀ ni wọ́n látara àwọn ń bẹ̀ àwọn ń bẹ̀. Mo kọ́ sọ́mọ́ Sam Larry nígbà tí mo tó bá pàdé mi torí wọ́n ń jà nígbà tó lọ sí program. Mo lọ bí wàásù ni o, mo yẹ kẹ́ ẹ gbọ́ gbogbo yín ní Lẹ́kí níbẹ̀ Wọ́n ń jà ń bẹ̀ àwọn kan.
Ìbẹ̀jú Lẹ́kí. Àwọn bọ́ìsì kan.
Àwọn tí wọ́n jà sílẹ̀ ẹnìkan fẹ́ jọba ń bẹ̀. Wọ́n á ní pé ilẹ̀ rẹ̀ kọ́ ló ta irísí wọn. Wọ́n á yìnbọn bẹ̀, ìbọn yẹn lágbára. Wọ́n á sọ pé èmi ní sọ wá ní Sam Larry gbọ́ pé ah ìbílẹ̀ ìjàmbá yẹn sá. Wọ́n wá sọ láti wá rescue wa. Sẹ́ni tó wá rescue mi níbi ìjà àbọ̀n sẹ́mi ní kí sẹ́mi ní sọ pé ṣe. Àmọ́ á ní ẹ́ kí lẹ́bi tó wá bẹ̀ wọ́n á ní ìyá mọ̀ ní àbá ìmọ̀ mi ní Sam Larry ah Sam Larry tọ́lẹ̀ pa kiri ní ah bàbá kò rí báwọn. Ah ẹ̀yẹ dáadáa àwọn Ìkòròdú ọ̀gá nù ọlọ́jà mi yóò gùn.
Amina.
Ọmọ ìlú mi nù, ọmọ ìlú mi nù. Wàláhì ẹ wo olú èdè tí mo pè sí ìmọ̀ ẹ̀kọ́ kó bínú. Ọlọ́ba kò rí bẹ́ẹ̀ bọ́ ó yẹ kí n jókòó kẹ́ sọ kí n sọ̀rọ̀ yìí fún yín dáadáa. Mo fi wá invite ọmọ tọ̀hún pẹ̀tọ̀. Bàbá kan bẹ́ẹ̀ ń bí yìí o, a ní láti ṣàlàyé ọ̀rọ̀ wa fún un torí ó wà káàkiri o. Wàláhì mo lè ṣépè fúnra wọn bẹ́ẹ̀ pé yẹn pọ̀. Ah èpè yẹn èpè lọ́ọ́ fi ṣeré o. Kódà yìí lè ṣeré pé ń báyìí mọ́tò láti gbàgbé tó ni kí ẹ máa bàtà ara yẹn jẹ́ torí èpè ọfà ni ojú méjì ló ní tó bá lọ Lọ ṣiṣẹ́ ní tí ẹran á padà wá. Ìdáwà fún wa bí ni pé iṣẹ́ táwa gbà ní. Iṣẹ́ tó ràn wá a ò bá ò lè jẹ́ Ọlọ́run máa yọ wá ní.
Níṣẹ́ iṣẹ́ tó rán wá, a ò pa ò lè jẹ́ kọ́lọ́ máa yọ wá níṣẹ́.
Tí ìbá ṣe pé èèyàn bá fẹ́ ṣe kéta lára àwọn èèyàn tọ́lọ́run bá ṣàánú jẹ́kẹ̀rẹ́ Sam Larry. Sam Larry tí wọ́n á jẹ́ àbìdí, ó lè kírun púpọ̀, ó lè kírun púpọ̀. Alahasidu tí a bá jẹ́ hasidu nìkan tí bá ń ṣe kéta pé jẹ́jẹ́ kí tiẹ̀ bàjẹ́ nìkan ló kù.
اصبر على حسد الحسود.
Fàyínà sọ̀bùrẹ́kà kọ́ọ̀tìlù.
فإن صبرك قاتل.
Ìsibírí àlá sádìlì hasu dífàyínà sọ̀bùrẹ́kà kọ́ọ̀tìlù.
اصبر على حسد الحسود فإن صبرك قاتل. اصبر على حسد الحسود فإن صبرك قاتل.
Fannaru taakulu ba'daha illa mutajidi ma taakulu. Fannaru taakulu ba'daha illa mutajidi ma taakulu.
فالنار تأكل بعضها إن لم تجد ما تأكل. فالنار تأكل بعضها إن لم تجد ما تأكل.
Illa mutajidi ma taakulu. Àwọn ní síbírí wọ́n sábà ní sùúrù tiẹ̀ aláṣádìlì àsúdì lórí èrò oníbàjẹ́ tó bá kí nǹkan bàjẹ́.
اصبر على حسد الحسود.
Fàyínà sọ́búrẹ́kà kọ́ tìlù wù sùúrù tó bá ní nǹkan tìlù wù yóò padà pa. Wọ́n máa ṣe pé wọ́n tiẹ̀ wọ́n yọ. Ẹ oríkèé ta ni tí ẹ jẹ́ wọn ní Sam Larry ni ẹ yà ẹ. Fàyínà sọ́búrẹ́kà kọ́ tìlù ìtànpẹ̀ ní kẹta òun náà ni ayẹ̀tà máa ń nà gẹ́rù kasawala múlìkà kẹ́ni kẹ́sì kò pé bí kìíní ṣe dá yìí kó lè ṣe bàjẹ́ nísinsìnyí láì jẹ́ pé ó gbà lọ́wọ́ ẹ̀ kó bẹ́ẹ̀ ń ba nǹkan jẹ́. Fanáàrù tá a kúlù bá a lọ.
فالنار تأكل بعضها
Ìlàmútẹ̀ jí ìdí máa tá a kúlù.
إن لم تجد ما تأكل.
Iná padà jẹ́rẹ̀ tí a bá ní sùúrù tí kà ń pọ̀ lọ́hùn. Torí ẹ̀rọ mi ó sásábẹ́ ọ̀rọ̀ yìí láti pé káyé àwọn pípù yìí lè bàjẹ́ ni, kì í ṣe kó gbìjà kankan. Ó ní kéta rẹ̀ nú tẹ̀tẹ̀lẹ̀ wàá wọn bí ó ṣe bàjá ni wọ́n ń wá bí nǹkan tó lọ́run ṣe fún ó ṣe bàjẹ́. Anáàrò tá a kúlù bá dà iná ò máa jẹrẹ tó bá yá ńlá mú tẹ̀jídé máa ta kúlù tí náà bá rí ní tí ó jẹ mọ́ ara ẹ̀ ní ó jẹ.
الله.
Bàbá wa Shamsuddin Sam Larry ọbọ̀ olùgbọ́dọ̀ lọ.
Alhamdulillah.
Bàbá àbèjì nítawọn ẹlòmíín lọ ń wá lọ́wọ́ á fún ọ lọ́fẹ̀ẹ́ méjì lẹ́ẹ̀kan náà. Àti Sam Larry àti ìyàwó rẹ̀, Ọlọ́run dákun má jẹ́ gbọ́mọ sí i.
Amina.
Jẹ́ Kẹ́mi yóò sì gùn.
Amin.
Kí ẹ lálàáfíà ara.
Amina.
Ọmọ tó wá wáyé yìí, àdéhùn ni lọ́dọ̀ Ọlọ́run pé nígbà àfa wa yìí náà ni ní ọkọ̀ wa ní tó fẹ́ wí yìí o. Pé Ọlọ́run ní ata alal insani hinun mina dahr lam yakun shay'an mazkura.
أعوذ بالله من الشيطان الرجيم.
Mo kí ọba wa nígbò.
بسم الله الرحمن الرحيم.
Àlìmọ́mù Yusuf nínú àwọn àfáà yín lẹ́kọ̀ọ́ bí náà làbá wa àfáà gidi sí ni. Wàá gbọ́ fẹ́ kí Sego mọ̀ yín ni wòlíì Ọlọ́run ni Sego máa sọ̀rọ̀.
هل أتى على الإنسان حين من الدهر.
Bẹ́ẹ̀ni. Kò dákẹ́ mọ́ mọ́rú ẹ̀.
لم يكن شيئا مذكورا.
Àdéhùn lọ́mọ. Àwa ṣe láyé yìí, èmi wá mọ́lé ni. Mi wá wọlé tèmi láyé. Torí mo ní bìlífù nínú ikú. Mo sì mọ̀ pé kò ní tá a lè ṣe sí yóò wáyé. Torí ẹ̀ tí èmi kú ìmọ̀ tún kàṣẹ́ tèmi ni. Ẹlẹ́ẹ̀kejì, èjìká mi, gbogbo èèyàn ló lè gùn. Kódà ọ̀tá mi gẹ́ tí ò bá rẹ̀ ní gbogbo àgùn mi. Tí wọ́n kọ́ta mi ni, bàtà rọra gùn mí o, má tẹ̀mí tẹ́ka o. Gùn ó kó fún ẹbí tó ń lọ. Ìní rí ọbọ. Tó bá wọ Ọlọ́run tó bá rí pé òfẹ́ kémi yẹn sísì, ó wá lè jẹ́ kó gùn tẹ̀tẹ̀ kó wá já ọbọ mi kí ó bá gùn. Àmọ́ èmi ò ní já ọbọ. Mi ì ṣe kárí. Àwọn yẹn sì máa sọ pé mo burú. Mo kàn gbé ní o, wọn ní àwọn ti burú jù. Mo kọ́ kí ẹ chance mi. Ẹ lè chance mi bí o. Nǹkan dàrú ni o. Lórí ìnígbà ni. Nature mi ò nígbà. Ìnígbà pé mo lè kú síbẹ̀. Bí ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ kí ni kẹ́lẹ́ òun gbé bíi mo gbà. Mo gbà. Bí mo ṣe lọ. Mo láìkí kí ẹ ò sí dáadáa. Mi kì í ṣàìdá. Mo fẹ́ tó kíní kan láàrin yẹn nìyẹn. Mo lè mọ̀ kí ẹ gẹ́ẹ̀tì mi àbí.
هل أتى على الإنسان حين من الدهر.
Ọlọ́run ní sẹ́kọ̀ọ́ wá fún yín rí ni. Àwọn àgbà kan ló gbà yé.
لم يكن شيئا مذكورا.
Gbogbo ẹ̀yin náà tẹ fúláìkà tẹ ìṣòro ìlú yàfa nìyí náà. Kẹ́tọ̀ bá lè tó ní. Kẹ́tọ̀ lè tó lẹ́fi gbé ayé sípò MC. Àfáàní tẹ̀ níjọ. Ẹ̀jẹ̀ ní kò ṣe wá sí bí irú èmi kò jù yín lọ ètò ní. Tó bá dìgbà mí náà bí n tó kàn mí ìyá wa kẹ́yìn náà. Ẹ èmi ò kẹ̀lé sọ́rọ́ ìlú mọ́ ni.
هل أتى على الإنسان حين من الدهر.
Abasego, my chairman, bẹ́ẹ̀ sẹ́yìn máa ta kúnlẹ̀ àdúrà lọ àfa ní gbogbo wa. Èmi tí ń sọ̀rọ̀ yìí mi ìrọ́lá ju àwọn tí wọ́n sọ̀rọ̀ yìí lọ. Káwé fún mi lówó, fún mi lówó tèmi, fún mi lówó tí wọ́n ní. Èyí pé ẹ̀yin ọ̀gá ẹ̀gbá no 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 tí ò bá wá ṣe é ṣe bẹ́ẹ̀ torí nígbà míì àwọn ọ̀gá máa ń yàn àwọn ọmọ ṣẹ́jẹ ẹ fọwọ́ ní káwọn ọmọ ṣe fúnra wọn. Kò já yín tán ni torí jọ́ mi wọ́n pàdé lóde mi ẹni àfa ẹ̀jọ̀ àwọn ọmọ sẹ́yìn máa fún ọkọ̀ lójú bá kìnnìún rí torí pé wọ́n jẹun mẹ́lẹ̀ ní àlọ́ mẹ́lẹ̀ ní ìsórí ibú. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀gá ẹ̀rọ ọ̀gá wèrè o ẹ̀ get out ní jẹ́ pé ọ̀gá tẹ́gbẹ́ tí kú bá kọ́ ọmọ tó yóò kù. You are all equal. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bá a ṣe wà ilé ìwé kan àti àwọn ọgbẹ́ ẹ̀rọ wa ẹ̀fún alówó wa lọ́tọ̀ọ̀tọ̀ hínú mi lè dáì ọlọ́run àwọn bàbá ti wá rí fún yín.
لم يكن شيئا مذكورا.
Tẹ́ ẹ̀ jẹ́ kankan rí. Àwọn ló dirun yìí. Ó lágbára o.
إنا خلقنا الإنسان من نطفة أمشاج.
Olówó ni, olówó ni, olówó ni. Ẹ bá ti lówó ẹ. Àṣà yìí lágbára ó kú oṣù ó lọ yìí àwọn èèyàn ńlá yóò dà wọ́n yẹn tó.
إنا خلقنا الإنسان من نطفة أمشاج.
Ọlọ́run náà dá ọmọ èèyàn. Min nutfati ìjà àtọ̀ láti dá wa. Bàbá Sẹ́gò ẹ̀ ní ṣubú ìtí gbogbo ẹni tó tóbi bí tẹ́lẹ̀ farabalẹ̀ ni pé gbogbo àyè spam ni wa. Ọlọ́run yọ̀ wá ni kò níyàwó kò ní wọ́n flush wá sí tọ́lẹ̀tì ni. Bàbá àti ìyá tó bá jọ parapọ̀ tán tán ṣe nǹkan tán gbogbo ẹ̀ náà kọ́ ni wọ́n dà sínú kínní. Ìmí yóò kàn yí níkà, ìmí yóò yí bẹ́ẹ̀dì, ìmí wọ́n dà sínú tọ́lẹ̀tì. Khalaqna al-insana min nutfatin, Ọlọ́run níbi àtọ̀ láti dá yín.
من نطفة أمشاج.
Àyà ẹ ọ tí ìyá ẹ mo tí mo sọ ló ṣe ọ wàá fẹ́mi náà tèmi. 1,000 ní tiwọn, fẹ́mi náà 1,000 tèmi náà. Mo lè rí nìyẹn ẹ oh no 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 ṣé mo ṣe ní kò ṣe o.
Mo ti ní ẹgbẹ́ gbogbo wa. Ẹ mo gba tèmi o. Láwọn olóhùn ti lẹ́nu.
إنا خلقنا الإنسان من نطفة أمشاج نبتليه فجعلناه سميعا بصيرا.
Bẹ́ẹ̀ni. Ẹ má jẹ́ wọn náwó tán o. Ọlọ́run náà dá yín ọmọ tí ẹ bá bí ọmọ gbèsè lọ́mọdé Ọlọ́run.
الله
Ọmọ lè mú ìyàwó náà. Téèyàn bá ṣọ́ra. Ọmọ lè mú ìyàwó níwájú Ọlọ́run. Téèyàn ò rọ kéèsì ọmọ tó bí pé wá ń bí. Gbàtọ́ bá kó lè tọ́ wáyé tó bí.
الله
Ànábì Lukman ó pe ọmọ rẹ̀ kalẹ̀ báyìí, àwọn àbá kan ní Ànábì kọ́ pé wòlíì ni. Wọ́n dà lọ́dọ̀ tí Ànábì Lukman. Ó gbọ́ ọmọ rẹ̀ sọ̀rọ̀ báyìí, ó sì kìlọ̀ fún má ṣe Ọlọ́run o, má ṣe èèyàn o, má ṣe ra rẹ, mẹ́tẹ̀ẹ̀ta tó wí fún náà nù. Nítorí pé ó mọ̀ pé àwọn nǹkan yìí náà ó lè mú ìyàwó náà.
إنا خلقنا الإنسان من نطفة أمشاج نبتليه.
Ọlọ́run láàdọ́ ọmọ yẹn níbi àtọ̀. Ibi àtọ̀ láti dá wọn. Ẹ wo wàhálà tọ́lọ́run ṣe, ibi tí mo lọ gẹ́gẹ́ nu. Ọlọ́run ṣe àgbákò wàhálà. Bọ̀ nítorí pé Ọlọ́run ni òun ni kápá gbogbo tó lé wà lọ́wọ́ rẹ̀ tó ṣe pẹ̀lú rọrùn ní òfin jẹ́ wàhálà fún. Káwá gbé ìtura bóyá ìwọ wá ṣe bí ọmọ yìí ó ṣe dọ́mọ. Kọ́ ò lè ṣe. Ọmọ yìí ṣe lẹ́yìn useless o. Tó bá ti mọ̀ kó lè tọ́ wọn, má bí wọn. Má wulẹ̀ bí ọmọ. Ọba ti bí ọmọ dúró ti lọ́rùn. Sẹ́ẹ̀rí wàhálà táwọn ń ṣe ń gbà kan lórí àwọn ọmọ. Ó kéré o, tì sí ìgẹ̀ ó yẹ kó le gan ni o, torí pé ìgbà tí ń tún ọmọ tọ́. Àwọn èèbó ti pa ọgbà ayé jẹ́ báyìí nísì. Tọ́mọ máa wò ó báyìí kékeré, kí ló ṣẹlẹ̀, kí ló dé? Òun ti wọ 18 years now. Mo ti máa tó ẹ̀ ní mo bá ń bẹ ẹ̀ èèbó ń sọ fún ọmọ pé tọ́mọ bá ti wọ 18 years ó lè ṣe tó bá fẹ́. Kì ó lè rọrùn o. Nítorí wọ́n sọ fún yín wá pé ẹ pé wàhálà ń bẹ bí kọ́mọ tó dọ̀mọ gan náà gan. Gbàdá àwọn afáfẹ́ sọ fún wa nípa ọ̀rọ̀ spam àtọ̀ tí ń dọ̀mọ gan. Ọ̀kántẹ́kù ní mẹ́mẹ́. Kìí ṣe trillion àwọn spermatozoa àwọn kòkòrò tí ń dọ̀mọ ó pọ̀ gan-an. Bọ́n ṣe wá níbẹ̀jì yìí. Àwọn tán jagun ṣẹ́gun méjèèjì nu. Àwọn méjèèjì tí wọ́n wáyé yìí tí Sam Larry bíi àwọn méjèèjì tí wọ́n jagun ṣẹ́gun nu. Níbi ọ̀nà tí ó lọ ní ovary ọ̀nà yẹn òkè ní báyìí, òkè yẹn tún wá ń yọ̀. Tí yẹn bá da sperm sí ìyàwó rẹ̀ la, àwọn kòkòrò yẹn wà bẹ̀rẹ̀ sí ní sáré, wọ́n máa ń rìn, wọ́n máa jára wọn lẹ̀. Tírílíọ̀nù wọn o, ọ̀kántẹ́kù ni wọ́n máa jára wọn lẹ̀, wọ́n máa jára wọn lẹ̀. Kódà èyí tó ti gbé fọ́ọ̀sì tẹ̀tẹ̀lẹ̀ tó wà níwájú, èyí tó rúgbó lè padà jálẹ̀. Ìyẹn ni mo fi bìlífù pé àwa jagun láyé náà ni ogun náà ló jà tó fi wọnú ayé yìí wá. Àwọn tí wọ́n fẹ́ dọmọ pọ̀ kí sì wọ́n nìkan. Ogun ló jánu ìyá rẹ tó fi wáyé. Ẹ wo trillion of spermatozoa tí kan wà ní wọn bẹ. Nínú àwọn trillion yẹn, àwọn méjì yìí ni mo gbà fúnra wọn. Ibì kan bẹ nínú ófùn, nínú ráhámù, níbi àpò bímọ.
أكرمكم الله.
Ẹ asẹ́ yẹn ó ṣe wún nínú ìwé báyìí. Tí àwọn ọmọ yẹn bá jọ jàjàkadì tán, wọ́n wọnú ẹ̀. Èyí tó bá ṣáájú wọbẹ̀ òun yóò dọ̀mọ́. Àwọn méjèèjì wọn ò gbà fúnra wọn ni, wọ́n jọ wọlé kan ní kúrú. Tí kan bá wá wà ní iwájú, tí kan súnmọ́ díẹ̀, táyọ̀ wọ́n pẹ̀lú kan náà, ọmọ kan á di akọ, ìkejì á jábọ̀. Tó bá wá dé pé ẹ ìrísítáwà yá, tó bá wá jọ wọ bẹ̀lẹ́ kan náà, ọmọ yẹn ó jíjà kan sábó. Ìkọ́ ní ọ kíní ẹ yóò ní méjèèjì, alọ́kùnrin àtobìnrin lára ẹnìkan ṣùgbọ́n tó bá wá wọnú ẹ̀, tó bá wá ń gúrò, kẹ́ ẹ mọ̀ ọmọ tá a bí àdéhùn Ọlọ́run ni. Tẹ́ ẹ bá lè tọ́ ọmọ, ẹ má bí ọmọ. Tẹ́ bá ti ń rówó, ẹ má dáwó tọmọjọ́. Yóò ṣe lọ lé kéwú tó dá, tí ó lọ skul tó dá, Yá hànà. Ọwọ́ àdìgbò ẹ bá wọnú kiri tán tọ́lọ̀ gbúrò tó dọ́mọ tó máa kájọ́, tó máa kájọ́, tó máa kájọ́, tó máa kájọ́. Inna hadaynahu sabila.
إنا هديناه سبيلا إما شاكرا وإما كفورا.
Àwọn Samulari, Ọlọ́run ti gbàdúrà.
إنا هديناه سبيلا إما شاكرا وإما كفورا.
Ọlọ́run ní báwọn ṣàdúrà fún Sẹ́gun dáadáa. Ó ti jọ pé ọ̀gá ńlá gbogbo ayé ní Lagos State yìí, pé tí n bá ti sọ̀kalẹ̀ wá sí tán, kí n bá òun lọ ọ̀dọ̀ Sẹ́gun direct lọ́tọ̀, kì í ṣàdúrà àti bẹ̀rẹ̀ yẹn, kí n bá òun dádúrà sí fún Sẹ́gun, the chairman fún gbogbo àwa national fún Lagos State. Ah, gọ́vnà ló kan nù ẹ́ Ajagungbadé wà, orúkọ yẹn wá wúlò gangan. Tọ́wọ́n bá wá dénú ìyá tó fẹ́ jáde, wàhálà wá dé. Ẹ bá imam, àwọn abájẹ kò yí wa nù kí ó kẹ́kọ̀ọ́ wá pé obìnrin inna lil mar'ati salasata arham.
A ní nǹkan, a ní àpò bímọ mẹ́ta níbẹ̀ fún obìnrin tó bá fẹ́ bímọ.
Ráàmù lil mahi.
Àpò bímọ tó mi ó wà lọ́tọ̀.
Wa ráàmù lid dami.
Tí ẹ̀jẹ̀ ó wà lọ́tọ̀.
Wa ráàmù lil janini.
Àpò bímọ tó mọ gẹ́gẹ́ tó bá wáyé òun náà wà lọ́tọ̀.
Ẹ wá rí èyí tó jẹ́ ti mọ́wù tó jẹ́ tomi, ó wà ní ọwọ́ ọ̀tún. Wàrámù lè dámì fil aysari.
Òun bẹ ní apá òsì.
Èwo?
Èyí tó jẹ́ ti ẹ̀jẹ̀ ó wà ní apá òsì.
Wàhámà ráàmù lè janini fil wusta.
Ẹ̀rí èyí tó jẹ́ ti bímọ gẹ́gẹ́ wà láàrin méjì.
Wa iza arada Allahu an yadurra al-mar'ata al-hamila amara Allahu al-malaikata an yashukku raman lil mahi wa raman lid dami wa raman lil janini daf'atan wahidatan.
Ọlọ́run bá wá fẹ́ fara ní obìnrin tó ń rọbí lọ́wọ́, Ọlọ́run wá pàṣẹ fún àmàlẹ́kà wípé àpò omi ẹ lọ bẹ́, àpò ẹ̀jẹ̀ ẹ lọ bẹ́, àpò tọmọ náà ẹ bẹ́ mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ lẹ́ẹ̀kan náà.
Wa arada al-ma'u an yakhruja.
Omi ò fẹ́ bọ́ ta lára obìnrin.
Wa damu an yakhruja.
Ẹ̀jẹ̀ ló fẹ́ bọ́ síta lára obìnrin.
Wal janinu an yakhruja.
Ọmọ pẹ́pẹ́ fúnra ẹ̀ ló fẹ́ bọ́ síta afẹ́wọ́sáyé.
Wàhálà wà dé. Bẹ́ẹ̀ni, wàhálà wà dé. Tó ti mú omi jáde, tẹ́jẹ̀ ń jáde, ọmọ náà fẹ́ ní kí wọ́n jáde. Obìnrin yẹn, gbogbo àwọn nọ́ọ̀sì rẹ̀ pẹ̀lú iṣẹ́ tó wá látòkè yóò wá dysfunction.
Yóò daṣẹ́ lẹ̀, kò ní ṣiṣẹ́ mọ́.
Nítorí pé áàtì tí ń pọ́ǹpù ẹ̀jẹ̀ fún demand fún brain
tó ń gbé ẹ̀jẹ̀ lọ síbi ọpọlọ Yóò ti wíìkì.
yóò ti ní problem. Brain náà ti ń fún áàtì ní information bí ó ṣe pọ́ǹpù, òun náà sọ sẹ́lẹ̀.
Òun ló ti wíìkì.
Wọ́n á yọra táìmù tí ó bá rí báwọn fún aboyún, ibo ni ó wà wà gbàdá kò tí ó sì tí kú. Wọ́n ní dákàlà ti tẹ́kẹ̀lẹ̀ àmìlà fi àyà tí ń bá ti yàtẹ̀.
Allah.
Obìnrin yẹn tó lóyún yẹn yóò wá lọ padà sínú ìṣẹ̀mí ewé, ìṣẹ̀mí ewé bẹ́ẹ̀, vegetative life. Kò ní kú, kò sì ní yè.
Ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run.
Wọ́n máa ta wẹ̀, wọ́n ní kó máa gbin, kò ní
Máa gbin, kò ní gbọ́ mọ́.
Nítorí pé wọ́n pín brain sí mẹ́ta. Gbogbo àwọn center, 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 center tó wà nínú brain, èyí tó jẹ́ mẹ́tẹ́sùlẹ̀ al-isas, center of feeling.
Eléyìí tẹ̀yẹ fi ń mọ̀ tí nǹkan bá ń ṣe, tí wọ́n bá yálé kan náà tó fi mọ̀ lára.
Yóò ti dysfunction.
Kò ní ṣiṣẹ́ mọ́.
Mẹ́tẹ́sù al movement bẹ́ẹ̀ sí.
Yóò jẹ́ kó mọ̀ pé wájú ló yẹ kí àbí kí n padà sẹ́yìn, ṣé kí n gbin ni àbí má gbin.
Tí ó fi lè gbin yẹn, Òun ló ti dá sẹ́lẹ̀.
Tí ó fi lè gbin. Yóò fi daṣẹ́ lẹ̀.
Wọ́n sábùwù ibi títí ń gbọ́ tó wá láti brain báyìí tó wọ́n ní inna majmu'atal awradi fil insan mukawwanatun min ad-dimag. There are many lovers, Connected with the brain.
Allah.
Gbogbo nerves yẹn yẹn.
Gbogbo iṣan ara lápapọ̀ láti ibi ọpọlọ ni wọ́n ti connect ẹ̀ wá.
Wọ́n pín sí mẹ́ta.
Wọ́n á pín sọ́nà mẹ́ta.
Ìkan wa ń bẹ níparí ń bì.
Ìkan wà níbi ọwọ́ ẹ̀yìn orí.
Òun náà pè ní nuhawul mustatir medulla oblongata.
Òun ni wọ́n pè ní medulla oblongata.
Òun fíhà fíhì ó wà níbẹ̀ markasun asasiyatun lil hayat.
Gbogbo.
Hiya yani huwa markasu dawlati damawiyya.
Allahu akbar.
Òun ní ibi tí ó jẹ́ brain box ayé, ibẹ̀ ní ìsẹ̀mí tí wọ́n fún gbogbo ọmọnìyàn.
Fíùsì tọ́mọ ènìyàn fi ń lo ayé rẹ̀ gángan níbi tó wà nìyẹn.
Torí pé ibẹ̀ ni wọ́n ti ń pọ́ǹpù ẹ̀jẹ̀.
Allah.
Ibẹ̀ ló ti ń ṣe kí ni o?
Wọ́n ti pọ̀pọ̀ ẹ̀jẹ̀.
Òun náà dysfunction. Tọ́wọ́ wa ní kóbìnrin yẹn gbé, kò ní lè kò ní lè gbé.
Tó bá ní kó gbé, kò ní gbọ́ mọ́.
Kò mọ tí ń jẹ́ gbígbé mọ́.
Allah.
Kò mọ tí ń jẹ́ ara ẹ̀ gan mọ́. Kò ní gbọ́, kò ní mọ̀ kankan mọ́. Nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀ ṣe wé.
Ó ti kú nínú ayé.
Ẹ wo process téèyàn fi bí ọmọ ṣé náà nìyẹn wà bí ọmọ tẹ́ tó wà yí fẹsẹ̀.
Sẹ́yìn náà yóò wá bímọ rẹ̀ tán tí ó wá useless yẹ.
Process ńlá. Ẹlòmíì jẹ ìgbẹ́ ni kó tó lọ́mọ bí. Ẹlòmíì wọ́n ba yé ẹ̀jẹ̀ gan níbi pé wọ́n ó jẹ ìjẹkújẹ. Wàhálà obìnrin mi ìgbẹ́ orígbẹ́ ìgbẹ́ ni ó sì ń jẹ. Obìnrin kan lọ pé ń dọ̀kan fà ìdá ẹ̀kan bẹ́ẹ̀ lọ́wọ́ tó ń kan lórí yìí, òun ti jẹ ìdírí ìdí.
Àgbo tí ń yọ̀ ni.
Wọ́n ti ṣe àgbo yẹn kalẹ̀ láti fi jọ 6. Wọ́n dẹ̀ ní kóun máa kó ẹyin tó àrẹ rẹ̀ jẹ. Ẹyin ti sìn dín ẹ̀ ìdè ń jẹ ìdí nítorí pé wọ́n mọ̀. Ah, Ọlọ́run wa ní ntí mo sáárì, Ọlọ́run wa ní bàbá akàyè subhanallah. Ah, Ọlọ́run ní sẹ́rù ntí mo rí, Ọlọ́run ní sẹ́rù ẹ̀ fún yín.
Amina.
Tí ẹ bá gbọ́n tán, kò tí ì bọ́ ẹ, kò tí ì bọ́, nítorí pé before 40 days anything may happen. Òun náà tún ní tí wọ́n fà. Ọlọ́run má jẹ́ kí wọ́n gbé ọmọ káàkiri ta ló fún ọ yàn. Àwọn ọmọ wọn ní kíní kan nínú àṣà ìṣòro nǹkan fún wọn.
Àmín.
Gbogbo ọyàn obìnrin yẹn lọ́kàn obìnrin kò lọ́yàn ọlọ́gà tó kó náà wẹ̀. Ó ní omi ọ̀tọ̀ọ̀tọ̀ tẹ́gbẹ́ omi gbogbo obìnrin tírílíọ̀nù láyé yìí bọ́sẹ̀ kọ̀tọ́ yẹn ọyìn bí omi ọyàn rẹ̀ ṣe ní kò jóbìnrin kejì. Tá bá gbé ọmọ kan fún ìyá mi gbé kó fún lọ ọmọ yóò dáre ó ní ti àwọn bọ̀ ọ̀pọ̀lọpọ̀ tẹ́ pé nígbà tán kò lọ síbítù tán, ìyá rẹ̀ ń gba sẹ́mẹ́ntìrì lọ, wọ́n tó wọn bọ̀ wálé ni.
Allah.
Bẹ́ẹ̀ni, ẹlòmíì bí ọmọ kan ló bí ibi láti dúpẹ́ lọ, ọmọ kan lẹ́mí bí o tóbi kú o. Ẹlòmíì ti mẹ́rin nǹkan kò ṣe. Ìjọ kejì ó ti nàró fúnra ẹ̀ tó fọṣọ fúnra rẹ̀ ni. À ó rẹ́sì ni. À mo ní sáré fọṣọ méjì yìí ni. Ó tún rọ àmàlà oúnjẹ àwọn ojú ọpẹ́ tá a dànù sún jẹ́ ibi sàmúlẹ̀ sẹ́ àwọn ojú ọpẹ́ tá ibi tá a lọ gán nu o. Méjì ni mo fẹ́ ṣe pọ̀. Àwọn kan ní pé ẹ tẹ́kì àwọn ọmọ dáadáa gbogbo wa. Wọ́n á sí èsì wá sí ọba Samson yìí nìkan o. Gbogbo wa ni ẹ̀yin tẹ̀ ń bímọ dálẹ̀ tẹ̀ ń kó táwọn obìnrin wa lọ ń gbàrú ní òyìnbó, wọn lọ ń gbàrú ní Ìdúmọ̀tà nítorí àti sanwó sukú ọmọ ẹ̀yin lọ Ọlọ́run. Ẹ̀yin boys tẹ̀ ń fọ́ obìnrin lóyún tẹ́ ò bẹ́ẹ̀ mo lọ tẹ̀mí nìyẹn. Òun lẹ̀ ń gbọ́ yẹn. Ọmọ tẹ́ ẹ̀ bá ṣe wàhálà lórí ẹ̀, wàhálà ẹ̀kọ́ àtẹ bá jèrè rẹ̀, iná lẹ̀ ń jẹ sínú. Gbogbo ẹ̀yin tẹ́ ń bímọ jọ, tẹ́ ẹ̀ kàn ń fi sáyẹ̀sì fáwọn obìnrin lóyún, tọmọ yẹn wá sẹ́ káàkiri, ó lọ rú gbọ̀ngbọ̀n, ó lọ rú gbogbo nǹkan pẹ̀lú ìyà ìsìn àbárù pẹ̀lú ìyà. Ó mọ̀ pé tòun ní wàhálà ń bẹ tí ọkùnrin yìí ò lé, ó ti lọ tiẹ̀ nu. Ẹ pa àwọ̀dà o, ẹ tètè para síbi tọ́lọ́hún o, ẹ má sí bẹ́ẹ̀ mọ́ o. Inna alaynahu sabila.
Imma shakira wa imma kafura.
Ọlọ́run ní àwọn ọlọ́wọ́ alaynahu sabila, àwọn alájọ́ kọ́ wọn yẹn mọ̀nà yẹn ni pé
Imma shakira.
yẹn ni pé láwùn náà kẹtọ́rì kò sí ọ̀nà níbẹ̀ yẹn mọ́. Níjọ́ tí wọ́n ti lóyún yẹn tí kìíní yẹn wọ́n bá muglak tí ilẹ̀kùn ti tipa wọn, kò sí ọ̀nà mọ́.
Mamlu'atun bish-shami wad-dami.
Níbi tó ọmọ fẹ́ gbà wáyé, ọ̀rá àtẹ̀jẹ̀ ó ti búlọ́ọ̀kì gbogbo ẹ̀, kò sọ́nà bẹ́ẹ̀ mọ́.
Ọmọ inú àṣà yìí.
Yóò máa wá wá ọ̀nà káàkiri fúnra rẹ̀. Yóò máa wá yípo káàkiri nígbà tó fẹ́ wá sáyé.
Kò lè mọ̀nà.
Kò lè mọ̀nà.
Ó lójú ní kò fi rí náà.
Ó lójú, ojú ò ti ṣiṣẹ́.
Tó bá kí wọn náà bọ inú òní mọ̀nà.
Bọ́ bá fi wọ́n náà sínú ìyá rẹ̀ padà, òní lọ́nà màmá.
Ó sọ̀rọ̀ pé irọ́ ni ò bá mọ̀nà, ó ní mọ̀ ọ̀nà tó pé ibi tí ó lójú là ọmọ yẹn ò lójú.
Kò sójú.
Ọlọ́run ní àárẹ̀ iná ò sẹ̀bi là àwọn alájẹ́ kó mọ̀nà o. Bó ṣe wá láyé tán nísìnyí, tẹ́ bá ń ṣe nǹkan mi lórí ẹ̀, tẹ́ ẹ̀ fọmọ yẹn ṣe nǹkan mi, tẹ́ ẹ̀ fi sàwọ́ lọ́hùn, ẹ ti jẹ̀bi wa o. Imma shakiran wa imma kafura. Àbẹ́ mọ̀ bóyá ẹ máa appreciate gbogbo ẹni tó bí máa ń bí tó appreciate Ọlọ́run, ẹ ti ṣe Ọlọ́run. Ibẹ̀ ibi yìí ní tiwa padà síbi appreciate ọ̀gá ìyá ọlọ́mọdà. Àbí kálẹ̀ ìjókòó síbi tó wà yẹn ni. Jókòó sẹ́gbẹ̀ẹ́ ọkọ rẹ náà. Mo fẹ́ jẹ́ ká fún ìyá ọlọ́mọ lówó. Mi ò rò tẹ̀tẹ̀lẹ̀, mo fẹ́ appreciate ẹ̀ ni. Tó bá ṣe api àbí apiri, apiri ni, appreciate mi ló kẹ́ api ni, apiri, Appreciate.
Appreciate. Gbogbo tí a bá wí wọ́n gbọ́ jàre, wàhálà ni.
Api ṣebí api náà ni dùnú.
Ní kí yókù máa Ní wàhálà ni bàbá jàre.
Wọ́n appreciate bẹ̀.
Ìkákò ní sàláfíà yín.
Mo fẹ́ kí a fún ọlọ́mọ lówó ká tó gbọdọ̀ àwọn àfa. Ó ṣeun.
Látọ̀dọ̀ ọkọ rẹ̀ kó dìde.
Èmi ní bọ̀rọ̀ fúnra mi o.
Ọgbọ́n dábẹ́.
Èyí ló mi níbẹ̀ o. Ìyá ọlọ́mọ yìí ká fún lówó. Abájá mi sì kí ló fẹ́ fún ìyàwó rẹ̀?
Ìtọ́kọ̀ ẹ̀ náà.
Tó bá yẹ níjọ́ tó fẹ́ bímọ pé tí wọn ò bá fọ́ wọn ní iPhone, òun ò ní bí ọmọ yẹn. Tó gbé wá sí condition, kí la fẹ́ ṣe? Ó yẹ ká kúkú ṣe.
Oya oya, Samilari. Èlé ló fẹ́ fún ìyàwó rẹ̀ sọ̀rọ̀.
Gbogbo ètò tó bá fẹ́ ṣe ṣe lójú àáfà.
Aláàjì wa.
Èlé ló fẹ́ fún ìyàwó rẹ̀.
Àfa wa gbà.
Àyàkùn.
Muhammadu Rasulullah Alihuda.
Alhuda.
Ahmadu Al-Mukhtar.
Ee.
Wọ́n ní àwọn fúnyàwó ní owó
100,000, bẹ́ẹ̀ ni bàbá.
Wọ́n ló ti dé yí báyìí.
Ee, ó ti dọ́dọ̀ àwọn àfáà, wọ́n ní yóò dọ́dọ̀ rẹ̀ ìyàwó. Àwọn àfáà ló fún ọ o.
Àbíkí Samilari.
Samilari Àyàkùn.
Bàbá ọlọ́mọ àgbà ti ń múra bẹ̀rẹ̀ rẹ̀.
Ee, Samilari, èlé lọ fún ìyàwó rẹ̀ dandandan lọ́jọ́ ń lọ.
Èmi Fọlá mi.
Yóò máa rẹ́ni bí ṣúgà nù ní.
Mo rí láìpẹ́ yìí nìkan.
Ee, Ajíjámi Ìfọlámi ọ̀nà òdìdẹ́lẹ̀ lọ fún.
Mo ké se níbí.
Ibi kọ́ bàbá. Ibi kọ́ lẹ ti pàdé rẹ̀.
Ìpàdé ẹ̀mí kan láìpẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bí àbí travel out níbí.
Yọ̀nà sùúrù lérè ibi kan.
Sáà pàdé mi kan. Sáà bí.
Ìkankan ò ní ṣàlàyé. Wọ́n ní kí ló fún ìyàwó àbúrò rẹ̀? Àbí bò ní bàbá àbí bẹ́ẹ̀ kọ́ nu.
Ọ̀ya.
Yẹ dẹ́ndẹ́ndẹ́ndẹ́ndẹ́.
Ká tó lọ ọ̀dọ̀ àwọn àfa padà.
Eba.
Mo ti stop wá sí wa, mo fẹ́ gbó fún obìnrin.
Ee, ìbejì bàbá.
Ìbejì.
Àdúgbò wàhálà.
Kò yí sí.
Kò rọrùn.
Kò sí mẹ́ta ọmọ.
Wàlá kò sí. Ó yá kúnlẹ̀ gbára ọkọ rẹ̀. Ìhìn bọ́ ṣe ń wo.
Ṣe.
Ọ̀sùn ọ̀là ọ̀bàkà. Wọ́n ní tàbí ni ó tẹ̀lé. Tàbí ni ó tẹ̀lé ní Fọlámi.
Mo ń bọ̀ àtọ́lọ́ ọ̀rọ̀ tí a máa mi.
Eba.
Mo jẹ́ àwọn akẹ́kẹ́ tí a máa mọ̀ ẹ́.
Ẹ̀rí kó ná. Ẹ̀yọ̀gbọ́n àná màmá.
Lọ fídíò owó yẹn.
Wọ́n lọ fídíò owó ń.
Nínú lélẹ́yìn náà.
Bàbá. Wọ́n hẹ̀m náà ni bàbá.
La no no 1 million ni o.
Wọ́n hẹ̀m ni wọ́n. Ee.
Allahu akbar.
Bàbá àti gbowó pẹ́.
Imma shakira wa imma kafura.
هديناه سبيلا.
Ààrẹ lára ẹ̀ bọ́ gbà.
₦1 million.
Wọ́n ṣe máa dúpẹ́.
شاكرا وإما كفورا.
Bàbá ọlọ́mọ àgbẹ̀ náà fún ìyàwó wọn lọ́wọ́. Ìyàwó ọmọ wọn lọ́wọ́. Allahu akbar, ₦1 million.
Tàbí wọ́n tún ṣerú ẹ̀.
Ìjọba wa.
Àwọn ẹgbẹ́ o, ọmọ kò nílé mi o.
Àyàkùn.
Lọ́dọ̀ àdúrà mi o, ẹ̀ ìnáwó pamọ́ lé o.
Ìjọba wa.
Kò sí èrè.
إنا هديناه سبيلا.
Àwọn kò dọ̀ ọ̀gá. Àwọn ọmọ kò dọ̀ ọ̀gá.
إما شاكرا وإما كفورا.
Mo kàn ró náà ni pé.
Bàbá, nǹkan kò ní ṣàláfíà yín.
Bàbá, tí obìnrin bá kú lórí on spot, ẹlòmíì máa ń bí àbí síwí.
Wàláì, wàláì.
Yóò bí bàtọ́ àlejò wèrè. Kí ni yẹn? Ó ti pọ̀ jù, ó ti ní pressure, back pressure.
Wàláì.
BP ẹ ti high.
Wàláì.
Ó kọjá ìtòkùn lè control. Ó máa fò kóńbí, ó máa fò sí inú kọ́mà.
So ní kó àwọn wà lọ fi yanjú ní tọ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n lè lóye ajá wèrè.
Wàláhì ṣe o.
Kò ní sùn, kò sì ní jí, kò ní rí rẹ̀ mọ́, yóò máa sọ̀rọ̀, àmọ́ òun nìkan ní ògbélé ti ń wí. Kò ní mọ̀ bóun bẹ̀rẹ̀ yà bí ọ̀.
Àbọ̀wọ̀n ló ń wà.
Àbáwa Samsudeen wọ́n á ní òun fúyàwó òun ní ₦1 million.
Bẹ́ẹ̀ni, ayakum.
Ah, sẹ́yìn kó sínú owó báyìí. Yóò kó sínú owó.
Àbá táyé ṣe.
Ó wà lẹ́wọ̀.
Àbá táyé ṣe. Àbá táyé ṣe.
Àbá àtàyè ṣe.
Àbá àgbàlagbà nù ni bàbá àwọn ṣé góòlù wọn bàbá àlùbáríkà wọn náà ti débẹ̀.
Ṣéègò.
Ṣe
Ṣéègò. Ah, Mo ń bá yín fi ohun sẹ́lù kọ̀dìríyà kí yín nù.
ṣe Mustapha ṣéègò.
Bàbá ọ̀tẹ́.
Ṣéègò.
Ọ̀tẹ́.
Ṣéègò.
Àfa gbogbo ayé.
Wàláhì lásìkò yìí bàbá.
Tẹ bá ti rí ọ̀tẹ́, ẹ ti rí wòlíì ọlọ́run.
Wàláhì bó ṣe rí nù wọn ni.
Bàbá tó wò.
Ah, bàbá nǹkan kan ò ní ṣe yín fún wa o.
Ẹ di ọ̀tẹ́ mú o.
Wọ́n ní ẹ̀dín mú o.
Ẹ gbọ́. Èèyàn ni.
Bóyá jẹ́ nù wọn ni. Wọ́n ní gbọ́dọ̀ kù sí, gbọ́dọ̀ kù sí, gbọ́dọ̀ kù sí. Ó yá yá.
Ọ̀yà ẹ̀yin tẹ́ ẹ wà wájú.
Ó yá ó yá yín tẹ́ wájú ẹ̀ dìde.
Ẹ bá ṣètò bàbá yìí.
Àbá táyé ṣe ti débí.
Àkókò yìí ni.
Ó yá, ó yá, ó yá Allah.
Ẹ
Dákun ìyàwó yá àbẹ̀jì máa gbowó dákun.
Ẹ lọ lẹ́yìn, ẹ lọ lẹ́yìn, ẹ jẹ́.
Bàbá 400 lélẹ́yìí.
400,000.
Wọ́n ní 200 lélẹ́yìí. Ee. Naam.
Èyí tí mo wọlé kan o.
Èyí ti débi Allah ọba àlùbáríkà 500 lélẹ́yìí bàbá.
Wá wá.
Wá bí ìyàwó. Sẹ́ni tó fún wọn lọ́wọ́ wọ́n lè lélẹ̀.
No, no,
Wọ́n gbọ́ ìyàwó ìyàwó kọ́. Bàbá ń bí ẹ dídé mọ́sá. Dídé wọn lé yìí mọ́sá ó kú oríire.
Sáwà ni. Má tijú, ah, ó ti àtijú, ah, ọdún òtí yóò fi lówó.
Ee.
Láàbù.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣẹlẹ̀.
Wọ́n ní kí ló ṣẹlẹ̀? Bàbá ń bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ó ní jayé lẹ́yìn. Mo láìpẹ́ níbi tó sọ̀rọ̀.
Wọ́n láwọn lẹ́ẹ̀kẹ́ ló ń dùn sáwọn ìtọ́wọ́mù ẹ́. Ee, àti fẹ́jẹ̀ àti stéèjì káì bàbá pọ́n ló fẹ́ múlẹ̀ o. Bàbá pọ́n ló fẹ́ múlẹ̀ yẹn. Lọ́dà ni bàbá. Ó kà wọ́n fẹ́ díà nílé bàbá kà wọ́n fẹ́ díà o. Ẹ pé
Ogun eré ìjókòó yọ ọ̀gá o.
Ní ìdúrà àwúrà àbá kì í dákun lọ́kùnrin sí ẹ.
Ẹ wọ́n yẹ kó ní àmì ẹ̀wọ̀n ẹ̀yẹ àmì.
Ndé ndé ndé.
Ó yà ó. Ẹ bá yẹ kó ń dé wọn. Ẹ lọ́ba lọ́ba lọ́ba. Ṣé o?
Wọ́n lè súnmọ́ ẹ. Orí òkú ní ta ẹ ọmọdé yìí.
Ẹgbẹ́ Nàìjíríà.
Yìí yìí. Yàgò.
Ìjọba àfáà lérí ìjókòó.
Àwọn àfáà ti ń bẹ lórí ìjòkó ní.
Ọ̀yà ẹjọ́ ẹjọ́.
Wọ́n lọ́wọ́ kònà, ó yẹ ọwọ́ kònà, ọwọ́ kònà. Ìkankan wọ̀ ní sàláfíà rẹ̀ ọlá Muhammad. Ọlọ́wọ́ àwọn àfáà ni kò máa bí wọ́n ju wọn bẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ sùúrù.
Ọ̀yà Alájí wa ẹ máa dákọ̀ àwọn afáyẹn dábẹ́rẹ́.
Wọ́n kò máa wà ń bínú. Muhammad Jamiu.
50,000.
Ọmọ àlùbáríkà 100,000.
100,000. JFF.
JFM nù ní ọmọ àlùbáríkà. Ọmọ táyé ṣe nù ní ọmọ àlùbáríkà. Incoming chairman.
Bàbá wọn ni.
Àbá àwọn ẹgbà wọ́n ní incoming chairman nìyẹn ọmọ àlùbáríkà.
Ẹ wá.
Àwọn òsúnmọ́ wọn nǹkan kan ò ní ṣe é wọ́n ti sàdánkò wọn lọ́mọdé bẹ̀ ọ̀kan kábìtì àtàwọn ọmọ wọn rárá bẹ́ẹ̀ rún wọn.